Ahanakumullah.
Al-Mamlakatul Arabiyyatu Saudiya. Saud tó fi dórí Abdulaziz. Abdulaziz ló wà hádà ẹ̀, ló wà hádà ìlú. Torí tó bá ti bímọ, tó bá ti ìlú tó bá wọ̀ lálẹ́ yìí,
Naam.
yóò fẹ́ ọmọ wọn.
Allah.
Tó bá fẹ́ ọmọ wọn, yóò, tó bá tọ́mọ yẹn bá ti bímọ, ọmọ ọkùnrin tó bá bí, òun ni ó máa jẹ́ àmírù bẹ̀.
Ahanakumullah.
Bó ṣe ṣe Mákà nìyẹn.
Akramakumullah.
Bó ṣe ṣe ní Madina nìyẹn.
Ahanakumullah.
Bó ṣe ṣe ní kíni ẹ̀, Nẹ́jídù lòun, Nẹ́jídù ni lòun ti wá, Abdulaziz ti wá.
Akramakumullah.
Ọmọ Nẹ́jídù ni. Now ìyẹn asáré yà lọ síbẹ̀.
Àyà síbẹ̀ ni.
Now báwo wá ni kí n tẹ́ kọ́kọ́ parí ìyẹn náà, kí n kọ́kọ́ kí n rọra fẹnu ẹ̀ tí síbì kan.
Ká fẹnu ẹ̀ tí síbì kan. Akramakumullah.
Kí n má máa bẹ́ kiri.
Akramakumullah.
So ìbẹ́ bó ṣe ṣe Saudi nìyẹn.
Ahanakumullah.
Ànábì wa sọ wípé níjọ́ tá ànábì ń bẹ sallallahu alaihi wasallam, ànábì jókòó, ànábì sọ wípé Allahumma barik fi yamanina wa barik fi sha'amina.
Alayhi salatu wassalam.
Ó sọ bẹ́ẹ̀ lálàkọ́kọ́, ó dákẹ́. Inú àwọn tó jókòó tì, ara Nẹ́jìdù kan à ń bẹ̀ lọ́nà ní pé wà fi Nàjìdínà, ànábì ò dáhùn.
Sallallahu alaihi wasallam. Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tuntun sọ, ó tún ní pé fi Nàjìdínà, ànábì ò dáhùn. Ó tún sọ lẹ́lẹ́kẹta, ó tún ní fi Nàjìdínà, ànábì ò dáhùn. Èsì tá ànábì ó wà fọ̀ lé ní pé minhuna yatlu ulfitan, tatlu ulfitan wa qarnu Shaitan.
Sallallahu alayhi wa sallam.
Nájídù yẹn, ibẹ̀ la Ṣetánì ó ti jáde, ibẹ̀ ní fìtínà ó sì ti bẹ̀rẹ̀. Ó àá sọ Buhari náà ni.
Anakumullah.
Kódà tá bá kúrò ní sọ Buhari, tó bá tún dénú súnánù mẹ́fà tó kù, wàá bá lọ́dọ̀ Tírímìzì, wàá bá lọ́dọ̀ káàkiri.
Akramakumullah.
Allahumma barik lana fi shamina wa yamanina.
Wa yamanina.
Qalu wa fi najdina fa'adaha marrat.
Bàhá.
Thumma qala hunaka qarnu shaytan.
Ibẹ̀ ni wúwa Ṣetánì ó ti jáde.
Yani fi sharq. Wa annahu
Fi sharq.
La ilaha illallah.
fi Najd wa fi sharq kullihi. Wa najidu بين الرسول صلى الله عليه وسلم أن هناك مضر وربيع عندهم من الشر والجفاء.
So àwọn nìyẹn àkọ́kọ́ ni àdísì yẹn nìyẹn. Ìyẹn ó jẹ́ ní.
Ó jẹ́ níbẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ta ló nílùú?
Bẹ́ẹ̀ ni sà.
Ànábì Ibrahim ò nílùú.
Alayhi salatu wassalam.
Ìlú ẹ̀ gangan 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 Iraq ni.
Alayhi salatu wassalam.
Ibẹ̀ ni Ur, Madinatu Ur, ibẹ̀ náà bí Ànábì Ibrahim sí, ibẹ̀ ni ìlú ẹ̀.
Alayhi salatu wassalam.
So ibẹ̀ ìlú ẹ̀ yẹn, ìgbà tó di pé òun pẹ̀lú Namruz sí ẹ̀yìn á sìn lọ́hun, á ṣàlàyé ẹ̀sìn tánàbí Ibrahim náà tọ́lọ́hun fẹ́ fi ọ̀nà mọ́, tó ṣípayá ẹ̀ fún yí pé ibi tóun ó fọ̀nà mọ́ rè. Ànábì Ibrahim ó wòkè, ó rí Ṣámsù,
Alayhi salatu wassalam.
Bazighatan.
Tí Ṣámsù tóbi, ah, ìjọ lọ́hun rèé.
Falamma afalat.
Ìgbà tí oòrùn yẹn tó wọ̀, wọ́n ní, ah, Òun ò fẹ́ràn ẹni Ọlọ́run tí ó wọ̀ ńgbà kan, tí ó jáde ńgbà kan, òun ò fẹ́ràn ẹ̀.
Wala uhibbu al-afilin.
وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض وليكون من الموقنين.
Kó lè máa bẹ nínú ẹni tó ní màmá dájú.
فلما جن عليه الليل رأى كوكبا.
Ìgbà tó tilẹ̀ ṣú, ràá kawkaba, ó rí àwọn planets.
قال هذا ربي.
Planet yẹn òṣùpá ni.
Anakumullah.
Ó ní hadha rabbi, ah, eléyìí tóbi.
فلما أفل.
Ìgbà tó wọ̀kùn.
Kai.
قال لا أحب الآفلين.
Ah, èmi ò fẹ́ràn Ọlọ́run tí ó yọ ńgbà kan tí ó wọ̀kùn.
Wọ̀kùn ah.
فلما رأى القمر بازغا قال هذا ربي.
Oòrùn ó rí, òṣùpá ó rí.
فلما أفل قال لئن لم يهدني ربي
Ọlọ́run ò bá fọ̀nà mọ̀ òun.
لأكونن من القوم الضالين.
Òun náà tó wá bọ́nú àwọn bọ́ sínú àwọn tí wọ́n mọ̀nà.
La ilaha illallah.
فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر.
Eléyìí ṣe tóbi, oòrùn yìí tóbi.
فلما أفلت.
Ìgbà tó oòrùn wọ̀.
قال يا قوم إني بريء مما تشركون.
Gbogbo nǹkan tẹ́ ń sìn èmi ò fẹ́.
Allahu akbar.
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا.
Mo bọ́pá bọ́sẹ̀. Kíní ẹnìkan ló dá sánmọ̀ yìí, ló dá ilẹ̀.
La ilaha illallah.
Òun ni mo jupájú sẹ́lẹ̀ fún.
Allahu akbar.
وما أنا من المشركين.
Èmi ò sínú múṣìrìkì, omi ò sínú ọ̀ṣẹ́bọ.
Ó bọ́ra lẹ̀ nínú ẹbọ.
Ó bọ̀rọ̀ alẹ̀. Ìgbà tí wàhálà pọ̀ ló fi kúrò ní tó pe bàbá ẹ̀ pé àá bàbá ó irú ẹ̀sìn òòṣà tó ń sìn àti gbogbo kíní tẹ̀sìn, fi àwọn òòṣà ilẹ̀ tí ò lè jẹ, tí ò lè mu. Bàbá yẹn náà, bàbá tí bàbá gangan kọ́ yẹn.
Allahu akbar.
Bàbá tó bí gan kọ́.
Ìyá sára yẹn bàbá ẹ̀kọ́.
Bàbá ẹ̀ kọ́.
Akramakumullah, masha Allah.
Alukurani lò yí pé falama kí ló pé abu ni bàbá lò.
Bẹ́ẹ̀ni.
Lalukurani lò tó bá yẹ pé bàbá tó bí ni wálídù ni ó jẹ́.
Allahu akbar.
الله أكبر.
Kò ní jẹ́ Abu.
Allahu akbar.
Abu yẹn mìíràn yí pé ó lè jẹ́ gbọ́n bàbá ẹ̀, ó lè jẹ́ àbúrò bàbá ẹ̀.
Yé. Yé. Allahu akbar.
Yóò máa jẹ́ pé ó kàn àmọ́ kì í ṣe òun gangan lè jẹ́.
Ṣe òun gangan lè jẹ́ rẹ̀. Anakumullah.
وإذ قال إبراهيم لأبيه آزر
Lé àbí Azara.
Tí ò ní lè wálídìí.
Kò sọ pé lè wàlídìí.
Allah.
أتتخذ أصناما آلهة.
Ṣé wàá mú àwọn òòṣà tẹ́ǹsìn ẹ mọ́ lọ́lọ́run, ẹ mú lọ́lọ́run?
إني أراك وقومك في ضلال مبين.
Ìyẹn jíjáde tó jáde
Naam.
ló fi gbọ̀nà Mọ́sárì, ọ̀nà Egypt.
Akramakumullah. Tó jáde kúrò ní Iraq.
Bẹ́ẹ̀ni, ní Ur yẹn.
Akramakumullah. Ní Ur.
So ó wá di pé ọ̀nà tó gbà yìí, Sára àti Hajar, kò tí ì rí Hajar ńgbà yẹn. Sára nìyàwó.
Akramakumullah.
Sára yẹn náà bí fámìlì ni wọ́n, kì í ṣe àràbá tán kọ́.
Anakumullah.
Àmọ́ fámìlì tán lè fẹ́ra wọn ni.
Akramakumullah. Òun ṣe náà wọn hórí mẹ́tí.
Kì í ṣe hórí mẹ́ta lé, torí tó bá ti kọjá lára ànẹ́bì kan kò gbọ́dọ̀ tún jẹ́.
Anakumullah.
So lọ́lọ́mbà ọba Mọ́sárì ń gbà yẹn,
Naam.
tó ń bá ti róbìnrin Tó tẹ̀lé kíní ìyàwó níyàwó lòun máa ń gbà. So ó wá fẹ́ gbà. Báwo lè ṣe jẹ́ ṣe? Wá ní àrárá, àbúrò òun ni. Àbúrò òun tó pé yẹn, ó fi ilẹ̀.
Anakumullah. Tó bá pè níyàwó rẹ̀ ni.
Tó bá pè níyàwó ẹ̀ ni yóò gbà
mọ́ lọ. Anakumullah.
So ó wá fi, ó ṣe bẹ́ẹ̀. Ló wá fún wọn ní Hajar.
Akramakumullah.
Pé ẹ̀yin àbúrò ẹ̀ yìí jẹ́ ń fún ẹ̀yin lọ́mọ tí ó máa tọ́jú yín.
Allah.
Ló wá fún ní Hajar. Hajar tó fún yẹn, òun ló bí Ismail.
Akramakumullah.
Sarah òun ló bí Isahak.
Akramakumullah.
Isahaka ló bí Yakuba. Yakuba ló bí Yakuba ní Israel.
Àwọn àrọmọdọ́mọ rẹ̀ méjèèjìlá, àwọn ọmọ rẹ̀.
Làwọn ọmọ ẹ̀ méjèèjìlá.
Akramakumullah sir.
Ní Bani Israel.
Ọ̀dọ̀ wọn lọ̀rọ̀ wá dé.
Ọ̀dọ̀ wọn lọ̀rọ̀ dé. Ó kó wọn kúrò, ó bí wọn sí ilẹ̀ tó lọ yẹn.
Anakumullah.
Ìgbà tó kúrò Mọ́sárì ló fi kọjá sí ilẹ̀ yẹn. Ilẹ̀ yẹn wọ́n ń pè ní Philistine.
Akramakumullah.
Látijọ́ náà Philistine òun nílùú yẹn. Philistine yún làwọn tí ó bá nílùú.
Akramakumullah.
Philistine yún làwọn tó bá nílùú.
Yànà Ibrahim.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah sir.
Kódà ìgbà tí Sára kú, ilẹ̀ tí wọ́n sin sí wọ́n rà ní.
Tí ń túmọ̀ ń pé òun kọ́ ló nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Wọ́n èé sọmọ onílẹ̀.
Èèyàn tún ní ra inú ilẹ̀ ibi tó ní.
Rárá.
Anakumullah. Pọ́ìntì alákọ̀ọ́kọ́ ni ẹ̀sà.
Pọ́ìntì yẹn.
Akramakumullah.
Ó di méjì.
Anakumullah.
Àkọ́kọ́ náà ni pé ilẹ̀ yẹn àtàwọn tó wà ń bẹ̀, Filọ́stíní ni wọ́n ń pè wọ́n.
Ni wọ́n lànà Ibrahim bá wọn bẹ̀.
Ló bá wọn bẹ̀.
Akramakumullah sir.
So àwọn tí ẹlẹ́ẹ̀kejì ni pé ilẹ̀ tó sin ìyàwó ẹ̀ sí, ó rà ní.
Dìlálà lórí pé àná Ibrahim kọ́ ló ní ilẹ̀.
Bẹ́ẹ̀ni. So
Akramakumullah.
Béèrè mi.
Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ ni ẹ̀sà.
bóyá èmi torí kó tó
Eléyìí tó wá ń ṣẹlẹ̀ nísìnyí, Iran tí wọ́n jọ ń jagun nísìnyí.
Àti kọ́kọ́ dúró pé Àwọn kọ́ ni wọ́n nílẹ̀.
lórí pé àwọn kọ́ ni wọ́n nílẹ̀. Akramakumullah. Orúkọ Palestine ti wá jáde nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ní ó wá jẹ́ kí béèrè yẹn
Bani Israel òun sì ni ọmọ ọmọ Yakub
tó lọ sopọ̀ mọ́ Nabi Ibrahim.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah sa. Iran, kí ló kan Iran ní nínú ọ̀rọ̀ yìí? Ṣé ń gbèjà Palestine ni àbí kí ni tiẹ̀? Anakumullah.
Kó o tó lọ bẹ̀ẹ́.
Akramakumullah sa.
Ọ̀rọ̀ ẹ̀ pé àwọn wo ni Bani Israel yẹn ní ìsìn?
Anakumullah.
Lẹ́yìn yẹn, àwọn wo ni Bani Israel?
Lálákọ̀ọ́kọ́.
Lálákọ̀ọ́kọ́.
Anakumullah. Àwọn wá ní Bani Israila ní òrùn tá ń lò yìí.
Ní ìsìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo àwọn bàbá bàbá tán jẹ́ àwọn bàbá wa.
Akramakumullah sir.
Tá fi dé Ìlọrin, tá fi dé, wọ́n á ní gbogbo ẹni tó bá ti jẹ́ èèyàn funfun,
ọmọ Bani Israila.
Wọ́n láwọn Bani Israila ni wọ́n dé, wọ́n dé. Rárá rárá.
Anakumullah.
Kìí ṣe gbogbo funfun
ní Bani Israila. Anakumullah.
Àkọ́kọ́ nìyẹn. So ibi tá ń ṣe gbé sí, àwọn tó ṣe nǹkan ẹ̀rọ lò.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n ní Bani Israẹla.
Àwọn Bani Israẹla ọgbọ́n burúkú, àwọn àkàndá.
Rárá. Pé wọ́n gbọ́n, pé wọ́n gbìyànjú Àwọn kọ́ ni.
Anakumullah. So dídá wọn pọ̀ yẹn nísìn, èèyàn gbọ́dọ̀ differentiate ẹ̀ pé rárá, gbogbo wọn kọ́ ni Bani Israẹla.
Kéèyàn differentiate.
Akramakumullah.
That's one.
Anakumullah.
Two, àwọn Bani Israel tá à ń wí, ẹ̀sìn wọn Jew, Judaism, òun lẹ̀sìn wọn. Judaism yẹn látara Judah.
Anakumullah.
Judah yẹn jẹ́ kan nú ọmọ Yakub 12.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sir.
Òun ni Yehuza.
Akramakumullah.
So àwọn ọmọ ẹ̀ 12 yẹn, tí kan jẹ́ Yehuza yẹn, ìkan jẹ́ Levi, Láwí.
Anakumullah.
So Láwí yẹn ní Bani ní Ànábì Musa ló ti jáde.
Alayhi salatu wassalam. Akramakumullah.
So dábàdẹ̀ wo Bible, Leviticus chapter kan nínú Bible ni. Chapter yẹn, ibẹ̀ ni gbogbo òfin àtàwọ́rá wà látòkè délẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀tì rí.
Ló fi relate mọ́ Nabi Musa.
Ló fi relate má Nábì Musa.
Akramakumullah.
Tó má tàwọ́rá wá.
Tó má tàwọ́rá wá.
Anakumullah.
Akramakumullah.
So ìyẹn
Ó ti di kẹta báwọn.
Ó di kẹta bẹ́ẹ̀.
Akramakumullah.
Lábẹ́ bẹ́ẹ̀, ibi táwa ń lọ, mi fẹ́ máa yà káàkiri ni.
Ẹ tún ti ṣe nínú àwọn ìbéèrè ìmíì tún ti jáde, ìthbátù ẹ̀sìn tiwọn àti mọ̀rú ẹ̀sìn táwọn ń sìn nísìn.
Yẹ̀wúdí.
Akramakumullah.
So Yẹ̀wúdí yẹn, ẹ̀sìn Yẹ̀wúdí ni.
Naam.
Tẹ́ bá lọ wo Yẹ̀wúdí, wọn gbà pé ìran kan wà. Àwọn ni.
Àwọn nìkan náà ni.
Àwọn ni Sha'bullahi al-Mukhtar.
Limaza yu'adhibukum.
Pé Ọlọ́run ò lè jẹ àwọn yà, kò lè ṣe kinní fáwọn, kò lè ṣaburú fáwọn, kò lè Àwọn láyò ẹ̀.
Láyé Ọlọ́run. Akramakumullah.
So ìyẹn kò jẹ́ kí wọ́n èé ríran míì
sí nǹkankan.
Sí nǹkan kan. Kò jẹ́ kẹ́sìn yẹn jáde. Àwọn nìkan ṣo ni wọ́n ń sìn.
Anakumullah. Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà.
Hayyakumullah.
Àwọn nìkan ni wọ́n ń sìn, kò jáde. Ànábì Ìsá
Alayhi salatu wassalam.
kò jáde láti inú àwọn ọmọ Láwí.
Naam.
Àwọn Yẹ̀wúzá, Yẹ̀wúzá yẹn nìdílé Ànábì Ìsá lòun ti wá.
Isa. Akramakumullah.
Àwọn Láwí yẹn tí wọ́n jẹ́ kíní, wọn gbà tiẹ̀. Ìdí tí wọ́n fi gbà tiẹ̀ nìyẹn. Àìgbà tiẹ̀ tí wọ́n gbà tiẹ̀ yẹn lètò ètò pèrò pètò pèrò kí káwọn pa.
La ilaha illallah.
Wípé ó fẹ́ máa pèrè ẹ̀ ní bàbàrà.
Akramakumullah.
Èyí tó kàn yà yàn lẹ́nu ni pé àwọn ẹlẹ́sìn Kírísítẹ́nì wà.
Naam.
A máa ní brother in Israel, brother in kinní kan. Àwọn Israeli tẹ́ wí, wọ́n gbà yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbà wọ́n rárá.
Àwọn Israelite.
Bẹ́ẹ̀ni. So ìyẹn
Anakumullah.
wọ́n wà á máa sòpin ìyà tí wọ́n ń ṣe yẹn, wọ́n gba Jésù. Tí Kírísítẹ́nì bá, pàápàá jùlọ àwọn tó wà nísìn tí wọ́n pe Jésù lọ́mọ Ọlọ́run, tí wọ́n pe lọ́lọ́run, tí wọ́n ṣe kí àwọn Láwí, àwọn Yẹ̀wúdí tawí, wọ́n kà wọ́n sí o.
Naam. Naam. Ó ti wà lára wọn ti pẹ́.
Wọ́n kà wọ́n sí.
Akramakumullah.
Wọ́n dẹ̀gbà.
Wípé Jésù ọmọ Ọlọ́run.
Anakumullah. Ẹ ti ṣe ìthbátù àwọn Bani Israẹla ti tẹ́lẹ̀ ní ìta wa ń lò nísìnyí kọ́.
Ní sùúrù.
Anakumullah.
Òun kánjú. Òun kánjú.
Anakumullah.
Gbogbo ẹ̀ látọ́ṣ pẹ̀lú ògo Ọlọ́run.
Iznillahi ta'ala.
So
Ẹnìkankan yìí jọ wọ́n lójú. Wọ́n máa ń discriminate.
Ẹnìkan kan jọ wọ́n lójú. Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
Ní 2003 tí mo lọ sí gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà ló pè mí, tí mo lọ fún program, International Visitors Program. Kò síbi tí wọ́n gbé wá dé nínú Amẹ́ríkà ń bẹ̀.
Amẹ́ríkà gangan ló pè yín?
Bẹ́ẹ̀ ni, gọ́ọ̀mẹ̀ntì wọn ló pè mí.
Allahu akbar.
Gọ́ọ̀mẹ̀ntì wọn tó pè mí
Anakumullah.
lẹ́yìn ìgbà tí mo ṣe program kan nìbàdàn, September 11,
Akramakumullah sir.
tí gbogbo ẹ̀ àwọn mùsùlùmí ní kinní kan ní program yẹn nìbàdàn ni mo ti sọ pé Islam, wọ́n pe program yẹn, wọ́n pe fíìmù ẹ̀ ní Islam and Terrorism. Mo á ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ṣe mùkọ́ránà Islam pẹ̀lú irhab.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ fi tì tó yẹ pé Sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Wọ́n fi tì sẹ́gbẹ̀ẹ́ra wọn.
Mo ní Islam ò ń ṣe terrorism, kò ń ṣẹ̀sìn terror.
Wọ́n sì ń train àwọn terrorist.
Rárá rárá. Ìgbà tí terrorism bẹ̀rẹ̀ after Second World War, táwọn Japanese tán máa ń ṣe ìfìjárò ara wọn, wọ́n máa ń ṣe kíní, ìgbà yẹn lójú là sí pé a fẹ́ máa bọ́ǹbù ara ẹni.
Kai.
So àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ tí Amẹ́ríkà dẹ̀ bọ́ǹbù, téèyàn ó bá sọ ìlú tó bọ́ǹbù èèyàn jù láyé, Amẹ́ríkà ni.
La ilaha illallah.
Amẹ́ríkà bọ́ǹbù wọn, ó bọ́ǹbù Hiroshima àti Nagasaki.
Kai.
Ó bọ́ǹbù ẹ̀ tó sọ di ilẹ̀ ẹlẹ̀.
La hawla wala quwwata illa billah.
So táwọn bá ń wá war crime, ibi téèyàn ó sì kọ́kọ́ rí nìyẹn.
Kai.
Téèyàn bá dẹ̀ máa wòlú tó dógun lẹ̀ jù láyé, Amẹ́ríkà ni.
Náà. Bóyá òun ló fi ń jẹun.
Àá, ìlú yẹn ṣèlú àwọn tó nílùú.
Náà.
Àwọn Red Indies, àwọn ni wọ́n nílùú, àwọn ni original ọmọ ìlú.
Kai.
Gbogbo àwọn tó débẹ̀ yìí, àtọ̀húnrìn wà ní kálukú.
La ilaha illallah.
Bọ́n dẹ̀ ṣe pilẹ̀ ìlú yẹn ni wípé ẹlẹ́wọ̀n ní Britain
Náà.
tẹ́wọ̀n ti wá kún, ibo nílùú tá a kó wọn lọ o, tí wọ́n máa jẹun, tí wọ́n máa ṣẹ̀mí ń bẹ̀, tí wọ́n ní disturb ìlú wa, ni wọ́n fi kó wọn lọ.
Wọ́n kó lọ kọ́ńtínẹ́ǹtì mi.
Bẹ́ẹ̀ ni. Ẹni tó bá mọ history tí mò ń sọ yìí, kó lọ wá.
Akramakumullah.
Mi ń sọ̀rọ̀ lórí.
Anakumullah.
Akramakumullah.
Bó ṣe dìlú nìyẹn.
Bó ṣe dìlú nìyẹn. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe wí pé freedom. Àwọn náà ń kígbe freedom jù because ara ẹlẹ́wọ̀n ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Ìlú yẹn ni wọ́n dá wọn sí náà, free wọn díẹ̀.
Ah.
Àwọn tó kó wọn lọ tó jẹ́ bíi wọ́dà ni wọ́n gbàlú mọ́ àwọn tó nílùú lọ́wọ́.
La ilaha illallah. Ìyẹn àwọn Red Indies.
Wọ́n gbàlú mọ́ Red Indies lọ́wọ́.
Naam.
British ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n gbàlú mọ́ àwọn Red Indies lọ́wọ́.
Akramakumullah sà.
Ẹ tí wọ́n yẹn ká rọra gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Kọjá àlà púpọ̀ nìyẹn láti kọ́ńtínẹ́ǹtì míì.
Bẹ́ẹ̀ ni, àṣegbà yẹn kọ́ńtínẹ́ǹtì yẹn ó open.
Okay sà. Anakumullah.
Christopher Columbus òun ló discover ẹ̀.
Anakumullah. Akramakumullah sà.
Òun tó discover yẹn ló náà fi ni wọ́n fi lọ́bẹ̀.
Akramakumullah sà.
Ni wọ́n fi
Anakumullah.
Náà fi wà ń bẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti wọ́ bí ọ̀rọ̀ kan pé Islam and terrorism, ẹ fẹ́ mú nǹkan jáde fún wa bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà fi wá pè mí. Wọ́n gbọ́ kinní yẹn náà fi wá wí pé ẹni yìí
ó mọ tí ń ṣẹlẹ̀.
Ó mọ tó ń ṣẹlẹ̀. So torí mo sọ pé tẹ bá ń wá terrorism, Amẹ́ríkà ni ẹ wá sí.
Àwọn ibi tó ń tọ́ka sí yẹn rárá kò sí ń bẹ̀.
Rárá, kò ní bá ṣe pẹ̀lú Islam.
Allahu Akbar.
Ẹ jẹ́ àtúnbò torí odidi ọ̀rọ̀ ni mòdú Yóò máa yẹ ká, yóò sì gbé wa kúrò níbi tá à ń lọ.
Odidi tí ó tún máa yẹ ká. Akramakumullah sà.
Naam. So imbo ìbéèrè o.
Ibi ẹ ti ṣe ìtìbátù àwọn Bani Israila ní ìjọun, àwọn ti sìn wá ń kọ́.
Ẹmọ láwọn èèyàn ń pè wọ́n pé kíní.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣe.
Akramakumullah sà.
Bani Israila tí wọ́n ń pera wọn nísìn Júù Júù Júù.
Naam. Naam.
Mo ní wọn èé pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí àṣà kan wà lọ́dọ̀ wọn.
Naam.
Ọmọ tọkùnrin bá bí tí ìyá ẹ̀ ò kì í ṣe Júù, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa baptize ẹ̀ ni. Kì í ṣe automatic Jew.
Yé. Bí àwọn half caste, àwọn muwallad.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sà.
Ẹni tí ìyá ẹ̀ tó bá yẹ pé kódà kí ìyá kọ́kọ́ kí ọkọ obìnrin yẹn kó má jẹ́ Jew, kó jẹ́ ràn mí.
Akramakumullah.
Àmọ́ obìnrin tó bí Jew ni, Jew lọmọ yẹn ló ti dà automatically.
Allahu Akbar.
Anakumullah. Ó yé dáadáa bẹ́ẹ̀ sà. Ó yé dáadáa.
Bó ṣe rí nìyẹn.
Ok sà, akramakumullah. So ìyẹn náà ní sìn tí bá wa yanjú segment yẹn. Ibi tá a ti lọ náà ní sà, ọ̀rọ̀ Bani Israila yìí, àwọn Palestine, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ láàrin wọn. Iran tó tún wá jáde, kí ló kàn? Ṣé ó ń ṣe mọ́ádọ́dà, ṣé ń ran Palestine lọ́wọ́ ni? Kí ni àlákọ̀ tó wà láàrin Iran àti Palestine? Kọlọ́n jẹ́ àrí bàbá pẹ̀sà.
Naam. Ọ̀rọ̀ yẹn kẹ̀.
Anakumullah.
Ó kẹnu.
Akramakumullah.
Akramakumullah.
Nítorí pé àwọn Faransé, Gẹ̀ẹ́sì,
Naam.
wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Inú kan tí wọ́n dàrú yẹn, ìkan ní Lubnan.
Naam.
Lubnan ní táwọn ètò ọbẹ̀ tán ṣe ní pé Kiriyó ni kó máa jẹ́ president.
Ní Lebanon.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So prime minister kí yẹn máa jẹ́ Sunni.
Ah. Number one a jẹ́ Christian.
Bẹ́ẹ̀ ni.
Number two a jẹ́ Sunni.
Bẹ́ẹ̀ ni, prime minister ni.
Okay sir.
Prime minister láṣẹ ju president lọ.
Okay sir.
So àwọn Druze wọ́n wà ní Lubnan àtàwọn ìran míì tó jẹ́ lẹ́sìn míì. Àwọn Druze yẹn wọ́n jọ mùsùlùmí ni, wọ́n èyí ṣe mùsùlùmí.
Ṣé níbi súra wọn àbí bí ìwà wọn tí wọ́n ń wù?
Ìṣesí wọn àti Àjọ mùsùlùmí.
àjọ ti mùsùlùmí. Akramakumullah. Àwọn durus.
Duruz yẹn. Tẹ bá rí àwọn àfá wọn, wọ́n máa kó irùngbọ̀n sí ẹnu báyìí. Ẹ̀yìn túbọ̀mù. Yóò pọ̀, yóò pọ̀ gan tí ó ní kíní. Wọ́n ní.
Yóò tún káàfù báyìí tí ó
Bí àwọn ará India.
Akramakumullah.
So àwọn yẹn bẹ́ẹ̀.
Lára àwọn àdánwò tí àwọn Faransé àtàwọn Gẹ̀ẹ́sì tí wọ́n dálẹ̀ nìyẹn.
Ara àdánwò tí Faransé nìyẹn. Gẹ̀ẹ́sì ò rí ṣe tó bẹ́ẹ̀.
Okay, sir.
Pàápàá jùlọ ní Nàìjíríà wà yìí.
Akramakumullah, sir.
Àti níbòmí. Àmọ́ Faransé rí tiẹ̀ lò. So kí ló wá ṣẹlẹ̀ ní pé àwọn Ṣíà wà ń bẹ̀.
Náà.
Àwọn Ṣíà tá ń wí yìí, mùsùlùmí náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sir.
Mùsùlùmí gidi.
Akramakumullah.
Mùsùlùmí gidi ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ló ń jẹ́ Ṣíà?
Akramakumullah.
Àwa tá tẹ̀lé bí ọmọ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni sir.
Ọmọ ẹ̀yìn tó ń tẹ̀lé Ali.
Akramakumullah. Wọ́n support ẹ̀.
Tí wọ́n ń support ẹ̀. So ìyẹn ni Ṣíà.
Àlí sì rèé, mùsùlùmí ni.
Mùsùlùmí ni.
Èèyàn ò lè yọ kúrò lára Nábì.
Sàábé ni. O ò sì lè yọ kúrò lára Nábì.
Sallallahu alaihi wasallam.
O ò lè yọ kúrò ní gbogbo nǹkan, nínú mímọ̀, nínú gbogbo. Tí wọ́n bá ń wẹ́ni tó mọ Kùránì tú.
Akramakumullah.
Parí tí ó sí àrọ́lúrọ̀lá ń bẹ̀.
Kai.
Ẹ lọ bá Àlí.
Karramallahu wajha. Àwọn Ṣíà yìí.
Mò ń bọ̀.
Okay, sir.
Torí kò yé ẹlòmíì.
Naam.
Kò sí jà láàrin Súnní àti Ṣíì tẹ́lẹ̀.
Akramakumullah, sir.
Kò sí jà.
Anakumullah.
Àwọn kan mú wípé ẹ̀yìn, kódà àwọn ẹlòmíì pè mí, wọ́n ń pè mí pé ṣíì ni.
Ṣíà ni.
Ṣíà ni mí.
Tébù ni.
So, but mo rí pé kò tiẹ̀ yé wọn rárá.
Akramakumullah, sir.
Ọ̀rọ̀ tí ò yé wọn ni wọ́n ń sọ.
Tó yẹ kán rán
One hadith Anabi sallallahu alayhi wa sallam. Ó ní, man akala zabihatana wa akala ta'amana
Sallallahu alayhi wa sallam.
Wa salla salatana wastaqbala qiblatana.
Min ahli dhimma.
Eh?
وذلك المسلم الذي له ذمة الله.
Aha. Dhalika al-muslim alladhi lahu zimmatullah.
Min ahli dhimma.
Ẹni tó bá ń pẹran tá ń pa, tó ń jẹun wa, ó ń kírun wa,
Akramakumullah.
Wastaqbala qiblatana.
Ó dojúkọ kíbla wa,
Wa akala zabihatana.
Ẹran tá pa ó jẹ.
Fadhalikumul muslimu.
Irú èèyàn bẹ́ẹ̀ mùsùlùmí ní kẹ́ pé.
Lahu ma lil muslim.
Ó ń bẹ fún in tó wà fún mùsùlùmí tí wọ́n ń wí yẹn.
Aywa.
Òun ló wà fóun náà.
Wa alayhi ma ala al muslim.
In tó wà ló tó jẹ́ tí mùsùlùmí ó jìyà sí, òun lòun náà jìyà sí, wà lọ́rùn tiẹ̀ náà.
Akramakumullah.
Ó nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ó yìn tí mọ́
ọ̀rọ̀ yẹn yìn tí. So ẹni tí bá rí ṣíà kan tí mo bá sọ pé ṣíà ni, ẹ má bàjà.
Tọ́bàn ẹ tẹ̀ lọ́rọ̀ ànábì nù.
Ìwọ tọ́rọ̀ ànábì òye, òun
ló bá ṣíà jà.
Ló bá ṣíà jà.
Torí ahlu zimma lànábì pè wọ́n yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe.
ذلك المسلم الذي له ذمة الله وذمة رسوله.
Sallallahu alaihi wasallam.
Zimma nẹ́bí wa.
فلا تغفر الله في ذمته.
Káì.
Ah. So hadisi ni tàbádẹ́ ń pè wọ́n bá pera wọn ní èmi ò hadisi o. Àwọn tán ha yìí tá ń wí pé kìíní tán wí pé nánú alùsùnà wal-kitab.
Níbo?
Ẹ sọ bí tí ẹ̀yin ti rí.
Stand yín lórí eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ànábì ló ní ká má lè ṣí àká má ta wọ́n dànù yìí.
Bẹ́ẹ̀ni. Tàbádẹ́ ń rí àṣejù wípé wọ́n ṣàṣejù láwọn ibì kọ̀ọ̀kan.
Akramakumullah. Naam.
Ẹ̀yin onísúnà alùsúnà yìí ta pera wa bẹ́ẹ̀ àti gbogbo kíní, the same thing là ń ṣe. So àwa lè ti torí ẹ̀ṣẹ̀ kan, la yukaffaru alul kibla bi dhanbin. O lè pe ẹni tó ń kọjú sí kíblà kó o pè é ní kèfèrí nítorí ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀.
Ó lè túbà.
So ìdí nìyẹn.
Akramakumullah sir.
Now bó ṣe rí yẹn, ṣíà wá wà káàkiri. Ṣíà wà ní Lubnan tí mo wí.
Bẹ́ẹ̀ni sir.
Ó wà ní Súríà.
Akramakumullah sir.
Ṣíà wà ní Saudi. Ṣíà wà.
Akramakumullah sir.
Ṣíà wà ní Ìránù yẹn ni wọ́n ti, ó wà ní Iraq.
Naam.
Ìránù ni Marjaiya wọn wà.
Akramakumullah sir.
Ibẹ̀ ni Marjaiya wọn wà. So bó ṣe ibi ọ̀rọ̀ Iran, bí Iran ṣe.
Ibi ọ̀rọ̀ Iran. Akramakumullah.
So nǹkan tí ó ń ṣẹlẹ̀, àwọn ó sì gbèjà ara wọn.
Aha. Tí wọ́n rí ọmọ ìyá wọn ẹlẹ́sìn wọn.
Àwọn gbèjà. Ẹlẹ́sìn wọn.
Akramakumullah.
Kódà kan rí mùsùlùmí tí yà ń jẹ, wọ́n gbèjà ẹ̀.
Allahu akbar. Kódà tí o bá ń ṣe nínú ọmọ ìlú wọn.
Bẹ́ẹ̀ni, kódà tí è ṣe ṣíà.
Akramakumullah sir.
Wọ́n gbèjà ẹ̀. So Ìsìláàmù
òun làwọn gbé síwájú.
Náà gbé síwájú, òun ló sì ń dùn wọ́n.
Akramakumullah sir.
Bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́ sà. Ìyẹn náà ti dúró báyìí. Lórí ọ̀rọ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ sà, ogun yìí, a fẹ́ jẹ́ kí torí bẹ́ẹ̀ bá ti wí, ayé ò gbọ́ lẹ́ẹ̀kan náà ni. Ogun tí wọ́n ń jà yìí, ṣógun ẹ̀sìn ni, àbógun politics, àbógun economy, àbógun èmi jù ọ́, ìwọ ò jù mí.
Ogun yẹn.
Anakumullah sà.
Ọlọ́run ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀.
Akramakumullah.
Yóò sì máa lọ gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe sọ.
La hawla wala quwwata illa billah.
Akbar.
Yóò máa lọ bọ́lọ́run ṣe sọ.
Bẹ́ẹ̀ ni. Bá ń lọ sínú Suratul Isra.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضينا إلى بني إسرائيل بالكتاب.
La ilaha.
A dìkírí ẹ̀ fún wọn nínú Al-Qur'an, nínú tírà wọn ni.
لتفسدن في الأرض مرتين.
Ẹ balẹ̀ jẹ́ lẹ́ẹ̀mejì.
ولتعلن علوا كبيرا.
Lẹ́yìn ìgbà tẹ́ balẹ̀ jẹ́ yẹn, ẹ wá ga.
فإذا جاء وعد أولاهما.
Àmọ́ tí àdéhùn àkọ́kọ́ bá ṣẹlẹ̀,
بعثنا عليكم عبادا لنا.
Tẹ́ ga yẹn, tẹ́ balẹ̀ jẹ́ yẹn, á wá gbé ẹrú wa kan dìde.
أولي بأس شديد.
Uli ba'sin shadidin.
La ilaha illallah.
Láti pé ó ní agbára.
فجاسوا خلال الديار.
La ilaha illallah.
Wọ́n wọ̀lú yín báyìí.
La ilaha illallah.
Wọ́n máa tójú bọlé báyìí. Wọ́n máa fà yín lọ́mọ jáde ni.
La ilaha La ilaha illallah.
Wọ́n máa fà yín lọ́mọ jáde.
La ilaha illallah.
Wọ́n sì máa yanjú yín.
Ọ̀rọ̀ yóò máa lọ bẹ́ẹ̀.
Máa gbọ́.
وعدا مفعولا.
Àdéhùn ni a ti parí ẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu.
رددنا لكم الكرة عليهم.
Lẹ́yìn náà a tún wá dàgbà padà.
وأمددناكم بأموال وبنين.
Á fún yín lówó, á fún yín lọ́mọ.
وجعلناكم أكثر نفيرا.
Á ṣe yín ẹ wàá pọ̀ lórí ilẹ̀, ẹ rẹ̀ ni tí ó máa support yín, tí ó máa ṣe.
إن أحسنتم
In ahsantum, tó bá ń support yín yẹn, tẹ́ bá ṣe dáadáa,
أحسنتم لأنفسكم.
Ẹ ṣe fúnra yín ni.
وإن أسأتم فلها.
Tẹ́ bá ṣàbúrú, ẹ tún ṣe fúnra ara yín ni.
فإذا جاء وعد الآخرة
Àdéhùn ẹlẹ́ẹ̀kejì ó wà dé.
ليسوءوا وجوهكم.
Ká fojú yín gbolẹ̀.
وليدخلوا المسجد كما دخلوه أول مرة.
Ọlọ́run ó bójú wọn jẹ́. La ilaha illallah.
Ẹ wà á wọ̀lú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wọ̀ lálàkọ́kọ́.
La ilaha illallah.
وليتبروا ما علوا تتبيرا. عسى ربكم أن يرحمكم.
Tó bá wọ Ọlọ́run, ó lè kẹ́yìn.
وإن عدتم عدنا.
Tẹ́ bá lẹ́ ṣe mọ́, ẹ ìwà àbàjẹ́ mọ́, àwa náà padà.
La ilaha illallah.
وجعلنا جهنم للكافرين حصيرا.
Ẹni ni ta ti tẹ́ nínú Jahannama fáwọn kèfèrí.
Yé. La ilaha illallah.
صدق الله العظيم.
Àdéhùn yìí ti wá tipẹ́.
Àwọn ti wá, yóò sì ṣẹlẹ̀.
Ọlọ́run lóhun ó bójú wọn jẹ́. La ilaha.
Wọ́n ti àwọn àdéhùn àkọ́kọ́ ti wà.
Akramakumullah.
Ẹni tó wọ̀lú wọn, Bukhtanasar.
Naam.
Bukhtanasar yẹn, ó wọ Israel, ó kó wọn lọ́mọ. Wọ̀jásù khilala diyar, gbogbo lé ló tojú bọ̀, ló ṣe gbogbo ẹ̀, ó ń fà wọ́n lọ́mọ jáde ni.
La ilaha illallah.
Ó wá kó wọn lẹ́rú. Nígbà tó kó wọn lẹ́rú, ó kó wọn lẹ́rú lọ sí ilẹ̀ Iraq.
Naam.
Láyé pé ibi tí bàbá ńlá bàbá wọn ti wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà, ó tún dá wọn padà sílé nù.
Ó wá dá wọn padà sílé. Ẹrú ni wọ́n lọ ṣe. Kódà ibi tán ti lọ ṣẹrú yẹn, ibi tán ti ń lọ lọ́wọ́ ni Uzeiru ti lọ́lọ́run ti pa.
Amata Allahu mi'ata amin.
Àmátọ̀hù lọ́hùn ó ń bó ṣe ń lọ, ó ń wo ipa ṣé gbogbo kíní lọ́lọ́run ó tún wá gbé dìde.
Mi'ata Aw kalladhi marra ala qaryatin.
Mara ala qaryatin.
Naam. Wa hiya
Wa hiya khawiyatun ala urushiha. Abúlé yẹn dahoro lọ́nà ṣọ́lọ́run ó tún gbé wọn dìde báyìí.
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها.
Mara ala qaryatin, ó kọjá lábúlé kan ni, òun pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ àtóúnjẹ tó gbé dání.
وهي خاوية على عروشها.
Kẹ́tẹ́kẹ́tẹ́ bá ìlú yẹn wá di ahoro.
قال أني يحيي هذه الله بعد موتها.
Nígbà tó wá wo gbogbo ẹ̀ pé ibi ìdahoro, gbogbo ẹ̀ dahoro, àṣẹ́kùbọ̀ wípé èèyàn ti gbé bẹ̀.
Akramakumullah.
Ló wá ń wò pé ṣọ́lọ́run ó tún gbé àwọn eléyìí dìde báyìí.
فأماته الله 100 عام.
100 ọdún lọ́lọ́run fi mú kúrò, lọ́lọ́run fi pa.
ثم بعثه.
Lẹ́yìn náà, ó ń gbà tí ẹ̀yìn ibi tó kọ́kọ́ fẹ̀yìn tì sí báyìí, ibẹ̀ ló òun ó ti kú lọ.
Allahu Allahu akbar.
Ó ti kú pátápátá, kò mọ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé kalẹ̀, ìyẹn náà kú. Oúnjẹ tó gbé dání, oúnjẹ ò change.
Kai.
Lọ́lọ́run bá tún jí padà.
قال كم لبثت؟
Wọ́n á bí pé ìgbà wo ló ti dé bí oorun wákàtí mélòó ló sùn, oorun ìgbà mélòó?
قال لبثت يوما أو بعض يوم.
Òun ò kú, òun ò ṣe kíní, òun kàn lo ìdajì ọjọ́ ni.
قال بل لبثت 100 عام.
La ilaha illallah.
Wo 100 ọdún ló fi kú.
فانظر إلى طعامك.
Wo oúnjẹ tó gbé kalẹ̀.
Wa sharabika.
Àtomi ẹ.
Lam yatasanna.
Kò bàjẹ́.
Wanzur ila himarika.
Wo kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé tó fi ń rìn.
Walinaj'alaka ayatan linnasi.
A fẹ́ fi ẹ́ ṣe ohun àmì fáwọn èèyàn ni.
Allahu Akbar.
Wanzur ila al-'izami kayfa nunshizuha.
Wá wo àwọn eegun, báwo la ṣe ń gbé dìde.
Thumma naksuha lahman.
Tá a fi awọ bò, á fẹ́ràn bò.
Falamma tabayyana lahu.
Nígbà tó wá hàn sí.
Qala a'lamu anna Allaha ala kulli shay'in qadir.
Ààrẹ mọ̀ pé ah, Ọlọ́run ọba tó lágbára lórí gbogbo nǹkan ni.
Akramakumullah.
Kò wá mọ́ bẹ́ẹ̀, kò tí ì tán. Ó wá dìde, ó wá gbé, ó bọ́ sórí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀ padà. Ó wá ń lọlé. Ìgbà tó délé, kò sẹ́ni tó mọ̀mọ́ ládùúgbò nílùú, wọn dá mọ̀mọ́.
100 years.
100 years.
Ah.
Torí bó ṣe wà, òun ló wà.
Kò change. Allahu Akbar.
Gbogbo àwọn tóun mọ̀, gbogbo ẹni tó ti, àwọn tó ti kú ti kú.
Wọ́n ti lọ. Allahu Akbar.
Àwọn tó wà ń kékeré wọ́n ti dàgbà.
Allahu Akbar.
Ìgbà tó wá dé ilé ẹ̀, ó mọ̀ ọmọ kan wá wà. Ọmọ yẹn wà ní obìnrin ni. Òun lọmọ ṣẹ́ àbọ́mọ ọ̀dọ́ lé wọn. Ọmọ yẹn wá, òun ti di 120 years.
Ọmọbìnrin yẹn.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
Toró lo bíyàn to arm.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn wà lọ́mọ 20 ọdún.
Ọmọ yẹn wà lọ́mọ 20 ọdún jọ́ tó ṣẹlẹ̀.
Allahu Akbar.
Lọ́mọ yẹn wá pé ta lẹ̀ ń béèrè. Ló bá ní òun Uzairu ni. Ah, Uzairu ti kú tipẹ́.
Allahu Akbar.
Àmì kan á wà lára ẹ̀. Àmì yẹn òun ló mọ̀. Àwọn tó ń jẹ́ fámílì tó ń wà lára nínú ilé, àwọn náà mọ àmì yẹn. Àwọn ni wọ́n wá lọ́mọ yẹn wá pé
Náà.
ló bá fi di pé
Àmì yìí ó fẹ́ jẹ́ kó fi hàn.
Ló bá níbi abíyá ẹ̀ bí abíyá ẹ̀ báyìí.
Akramakumullah sir.
Wọ́n tó bá yẹ pé wọ́n ni àmì kan wà lára Uzairu Tá a fi dá ẹ mọ̀.
Tá a fi dẹ́ ẹ mọ̀. Akramakumullah.
Ló bá ṣì hàn.
Allahu Akbar.
Ló bá yẹ pé ah, ẹ wá, ẹ wá, ẹ wá o, òun ni, òun ni, òun ni o. Ah.
Allahu Akbar.
Láti 100 ọdún.
La ilaha illallah. Wa linaj'alaka aya.
Aya.
Akramakumullah.
So aya yẹn òun ló wá há àtàwọ́rá sórí.
Akramakumullah.
Wọ́n rí àtàwọ́rá mọ́. Torí Bukhtanasar tó ti Tó kó wọn, ó ti ṣe wọ́n ṣákúṣákú.
Allahu Akbar. Tó kó wọn. Yé.
So òun ló wá ló wá jókòó, ló wá ń dá padà.
Dá padà. Akramakumullah sa.
Akramakumullah.
Òun ló wá ń dá padà. Ìdápadà tó dá padà iná fi wá ní pé ah, ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni. Wa qala nasara
Uzairu ibn Allah.
Qalatil yahudu Uzairu ibn Allah. Làwọn bá ń pè é pé ah, ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni.
قالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم.
Ọ̀rọ̀ ẹnu wọn nìyẹn.
يضاهئون قول الذين كفروا من قاتلهم الله
Ó bá ọ̀rọ̀ kèfèrí mu.
Allahu anna yufakun.
Bí yẹn ṣe lọ nìyẹn.
Akramakumullah sa. Ó ìyẹn náà tún yìn tí bẹ́ẹ̀ sà. Ọ̀rọ̀ yìí tẹ́ wọ́n ṣàlàyé fún wa yìí sà, bógun yìí ṣe wá ń lọ yìí, torí táìmù yìí ti lọ, àfẹ́ gbàsìkò yín rẹpẹtẹ sà.
Ọ̀wù ẹgbàá.
Bó ṣe wá ń lọ yìí, àwa gẹ́gẹ́ bí mùsùlùmí ní Nàìjíríà, àbí ká sọ pé Nàìjíríà in a whole, kí ni nàtíjà? Torí ẹ ti sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ ti sọ kan ní 2021, ó ń ṣẹlẹ̀ báyìí, ẹlógun kan ó ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Ẹ ti sọ kan láti 2013, Ayé tún play ẹ̀ bẹ́ẹ̀, sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá tún wá sọ̀rọ̀ ẹ̀ tún ṣe sẹ́ríwù ni. Kí ni nàtíjà ogun yìí fẹ́ jẹ́ fáwa ní Nàìjíríà àti gbogbo ayé níbi ọrọ̀ ajé àti níbi ọ̀rọ̀ ẹ̀sìn? Kọ́lọ̀ ń járe pẹ́sà.
Ẹ̀ríkò tó lọ, ọ̀rọ̀ ẹ̀sìn ló kọ́kọ́ kàn wá.
Náà.
Ọ̀rọ̀ ajé yẹn, ọ̀rọ̀ ajé
Náà.
Tàbá Tọ́rọ̀ bá débẹ̀, a máa sọ.
Tọ́rọ̀ bá débẹ̀. Náà. Akramakumullah.
Kí n tí àkọ́kọ́ mú yẹn fẹ́rẹ́.
Náà.
Pẹ̀lú nǹkan tó sọ pé mo ti sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Mo sọ nígbà kan ní Ìlọrin.
Náà.
Ní pé ogun mi ń bọ̀ o. Mo sọ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ń woṣẹ́. Mi ń woṣẹ́.
Allahu akbar.
Àmọ́ mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọ, tó ń fọ́lò ìtàn. Tó dẹ̀ ń fọ́lò kí ló ń ṣẹlẹ̀ Lágbàáyé.
lágbàáyé. Akramakumullah.
Àti kí ló ń ṣẹlẹ̀ ẹ́ Pẹ̀lú ojú gúngùn.
Pẹ̀lú ojú gúngùn sà.
Because gbogbo ọ̀rọ̀ téèyàn fẹ́ sọ, mi ò ní sọ̀rọ̀ ara mi. Àkọ́kọ́ nìyẹn, mi ò sọ̀rọ̀ kó lè gbà tèmi.
Allahu akbar.
So mo ń sọ̀rọ̀ Islam fẹ́ni tó bá yé, because òun mo jókòó tì. Òun bàbá mi jókòó tì.
Allahu akbar. Allahu akbar. Wọ́n á ṣe nǹkan míì.
Wọ́n á ṣe nǹkan kan míì. So mo gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Islam. Kí ni ó pa Islam lára?
Allahu akbar.
Kí ni ó pa àwa mùsùlùmí lára? Èyí tá a fọwọ́ fà ni àbí èyí tí yóò wá bá wa?
Tí ó ṣẹ̀rí wa. Allahu akbar.
Gbogbo kinní yìí, òun làwọn dí ọ̀rọ̀ tí mo fi ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó dàbẹ̀ pé bóyá mo wòṣẹ́.
Gíra Islamiyya.
Gíra ni.
Bẹ́ẹ̀ni sá.
Wànẹ́zà Islamiyya.
Mahdọ̀.
Òun ni. So gbogbo kinní yẹn, òun ni ó kéwú fún yín pé ọrọ̀ ajé náà, ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀ nísìn.
Ká kọ́kọ́.
Ọrọ̀ ajé ó kọ́kọ́ bàjẹ́. Kò sí nǹkan tí ó ní bàjẹ́.
Káì.
Nǹkan tí ó wí pé kó má bàjẹ́ kò tíì sí.
Pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ àti tí ó tún ṣẹlẹ̀.
Èmi ò tún ṣẹlẹ̀.
Àà. Àti tí ó ṣẹlẹ̀.
Káì.
So kọ́lọ́hun kó ṣàánú wa.
Àmín.
Òun ni. Torí ogun yìí, la naqata fihi wala jamal.
La ilaha illallah.
So àwa kọ́ là ń gbé wípé kógun ṣẹlẹ̀, kógun ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Rárá, a lùlù ogun. Bí ọ̀rọ̀ kan tí Sadat sọ nígbà kan ní 1981, ó ní idha dukka tubula al-harb falan tasma laha sawt.
Káì.
Masha Allah.
Tí wọ́n bá lùlù ogun tán lùlù ẹ̀, o ò ní gbọ́ ohùn ẹ̀. So wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń bẹ̀rẹ̀.
Allahu Akbar.
Ní mọ́kí geography sí Iran, wọ́n ń pe odò kan, wọ́n ń pe òkun kan ní Caspian Sea. Òun ló dé Afghanistan. Lára Iran báyìí ló ti gbà kọjá. Ara Iran tó ti gbà kọjá yẹn, ibẹ̀ ni wọ́n ń pè ní Hormuz, ibi tó gbà kọjá yẹn nínú ilẹ̀ Iran.
Naam.
Gbogbo ọkọ̀ epo pátá láyé yóò gbàbẹ̀ kọjá.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ ń pé àwa la lepo wa kọ́.
Bí wọ́n bá ṣe ń gbà kọjá ní Masari ní Egypt, tí wọ́n ń gba Suez Canal.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So bẹ́ẹ̀ ni wọ́n ń gbà kọjá níbẹ̀. Kọ̀nà tí Suez yẹn, Egypt fi ń pawó ni.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo ọkọ̀ tí ó gbàbẹ̀ kọjá lọ́dọ̀ àwọn Egyptian, wọ́n ó gba toll gate.
Bẹ́ẹ̀ni sà.
So ní Hormuz yìí, báwọn ò ṣe toll gate síbẹ̀, but wọ́n kọjá ń bẹ̀. So tó bá kọjá, tógun bá ogun tó bó ṣe ti ẹnu èyí tó rọra ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, a fẹ́ bọ́m̀bù ẹ̀, a fẹ́ ṣe, a fẹ́ mọ̀.
Nǹkan ti dàrú.
Nǹkan ti dàrú. Dandan ni kó wó epo lọ òkè.
Alákọ̀ọ́kọ́ ni ẹ̀sà.
Alákọ̀ọ́kọ́ ni ẹ̀.
Káì.
Gbogbo ayé ló sì fẹ́ ná dọ́là. Gbogbo ayé tó fẹ́ ná dọ́là yẹn, níjọ́ tépo wà ní bárẹ̀lì epo
Náà.
tó wà ní tí ò wọ $1 tán tán tà bóyá bí 80 cents, gbogbo ayé rọrùn, gbogbo ẹ rọrùn.
Náà.
Ìgbà tó di tí bárẹ̀lì kan wọ $20, ó gbé pẹ́ Nǹkan wọ́n díẹ̀ sí.
sókè. Akramakumullah.
Ìgbà tó wọ $100, tó bá dẹ̀ ti ń jagun kan tó ń ṣe kínní, lówó epo yẹn ló ń wọ́n sí, ló ń lò òkè sí.
Anakumullah.
So ìdí tí
Nàtíjà rẹ̀ fún ogun bógun yẹn ṣe ń lọ ni.
nàtíjà ẹni Bẹ́ẹ̀ ni.
Ibi tó wà bẹ́ẹ̀ ni sàn pé tí ọrọ̀ ajé ò bá dáa, ǹjẹ́ àti sin lọ́hùn yóò rọrùn fún wa?
Ọ̀ á sìn bó bá ṣe.
Allahu akbar. Allahu akbar.
Báyìí ṣe wá ṣe gbà wá.
Allahu akbar.
Àmì èyí tí ó yóò rọrùn fún wa, àwa yìí tá a wà ní Nàìjíríà, ibi tọ́lọ̀ ń dá wa sí, ká má tó tọwọ́ ara wa fa ogun.
Náà. Akramakumullah.
Akramakumullah.
Iza sami'tum bi ta'un bi ardin.
Fala tadkhuluha wa iza waqa'a bi ardin wa antum fiha fala takhruju minha.
So bá ṣe rán rí mọ́sà jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ìkara máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ila
Tahluka.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́.
Bàbá gbámàlàdé ní ká jódé.
So ó kù o.
Anakumullah.
Now ẹ wá a sọ̀rọ̀ bó ṣe ìwọ ló ń darí wa lọ.
Anakumullah.
Ó ń darí wa lọ kí.
Ẹ ti ní a máa ní tẹ̀ríkìsì níbi ọ̀rọ̀ ẹ̀sìn torí tó kàn wá nìyẹn. Ǹjẹ́ ẹ̀sìn ó fàyè ẹ̀ fún wa pé ká tiẹ̀ jà?
Bẹ́ẹ̀ ni.
Pé tíjà bá dojú ẹ̀ ká jà.
Ká jà.
Akramakumullah.
Ànábì jà.
Alayhi sallallahu alayhi wa sallam.
Udhina lilladhina
Yuqataluna bi annahum zulimu.
Torí wọ́n ṣàbòsí fún wọn ni.
Wa inna Allaha ala
Bi annahum udhina lilladhina yuqatalun.
Udhina
Àwọn tá ń bájà yìí, yẹn pé àwọn Filọ́sínì tí wọ́n ń bájà.
Akramakumullah. Zulimu.
Zulimu. Wọ́n ṣàbòsí fún wọn ni.
Wa inna Allaha.
Gbogbo ohun tá a sọ látàárọ̀, ilẹ̀, Gbogbo ẹ̀, èwo ni ò jábò sínú ẹ̀?
Allahu akbar. Wa inna Allah.
Ẹ̀hẹ́n, mo wá ọ̀rọ̀ kan wọ́ ló gbé mi lọ.
Anakumullah.
Mo fẹ́ sọ mọ́nú ọ̀rọ̀ lọ tó ń sọ.
Anakum.
Àwọn Yẹ̀húdí tá ń wí, wọ́n wà ní Europe.
Naam.
Europe tí wọ́n wà yẹn,
Naam.
òun ni ibi táwọn Sòhóyúnù ti bẹ̀rẹ̀ tó ti dìde nìyẹn. Nǹkan pè ní Zionism. Tírà kan wà, wọ́n ń pè ní Al-Protocolatu Suhuyuniya,
Akramakumullah.
the Zionist Protocol. So tírà yẹn ó sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ẹni tó dálẹ̀, tó dá Zionism yìí lẹ̀ ní 1909, mi ìrántí orúkọ ẹ̀ dáadáa.
Akramakumullah.
Kí má jẹ́ kí yẹn dá a dúró. 1909 ló gbé dìde, ló gbé Zionist Protocol yẹn dìde.
Akramakumullah sir.
Inú Zionist Protocol yẹn, Alharakatu Soyoniya, ibi tó ti dìde nìyẹn.
Akramakumullah sir.
So bó ṣe dìde, wọ́n wá wà nù protocol yẹn, kí ni wọ́n fẹ́ ṣe? But aláhí ni gáfìlà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, owó rìbá yìí, Yẹ̀húdí ló ní.
Aim and objective. Allah.
Ẹ gbowó rìbá, ẹ ṣe owó rìbá, Yẹ̀húdí ló ní rìbá. Àwọn náà dálẹ̀.
Allahu Akbar.
Gbogbo ayé fi wá ń lífù nínú rìbá
Bẹ́ẹ̀ ni gbogbo ayé fi ń live. So inú protocol láti yẹn, ibẹ̀ ni banking wà. Pé control gbogbo owó.
Yeah.
Ibẹ̀ la IMF ti dìde.
Akramakumullah sir.
Akramakumullah.
Àbí?
Akramakumullah.
So inú protocol táwọn wí, tí wọ́n bá ti mọ̀láka owó, wọ́n ti mọ̀ pé táwọn bá ti mọ̀láka owó, gbogbo àwọn èèyàn ó di ẹrú àwọn ni.
Akramakumullah.
Àwọn ó sì lè control ẹ̀.
Anakumullah.
Àwọn ó lè máa control àwọn èèyàn, kì í ṣe pé èèyàn ló máa control àwọn. Nínú Bible mi, mo ti mi ẹ̀ ha ni, àmọ́ mi ò gbàgbé ibì kan bẹ̀ tí Jésù fi wọ nu sínágọ́gù, tó wọ sínágọ́gù, tó lé gbogbo wọn, tó da owó wọn nù, tí wọ́n ń gbowó rìbá, tí wọ́n ń ṣe kíní.
Akramakumullah. Don't turn my father's house into a marketing arena. Ẹ má sọ ilé bàbá mi di ilé ọjà títà.
Ilé ọjà títà.
Akramakumullah.
So Jésù sọ bẹ́ẹ̀, ó sì wà nínú Bible.
Akramakumullah.
Now, ẹn tí ẹ fi rí ẹn tí Jésù fi tí wọ́n fi fẹ́ràn ènìyàn, àwọn Júù wọ̀nyí, torí gbogbo nǹkan tí wọ́n
Táwọn ń kó wá.
Táwọn ń kó wá, ó ń takò.
Akramakumullah sir.
Now, ó wà bẹ́ẹ̀, wọ́n wá bó ṣe protocol sòyò níyà yẹn.
Naam.
Ìyẹn ni. So òun là ń rí ní gbogbo ayé nísìn, tí wọ́n bá wá àwọn kubrayatu sherikat láyé, Júù lónìí.
Kai.
Tẹ̀fíìsù ẹni gbogbo ń dáhùn rí yẹn, protocol yẹn ni wọ́n nà fásà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni wọ́n nà fáza. Lápèjúwe, mú Pepsi. Kí ni ìtumọ̀ Pepsi?
Gbogbo àlà ń mú.
Gbogbo àlà mú. Pay each penny, save Israel.
Allah.
Bẹ́ẹ̀ ni.
Pay each penny.
Save Israel.
Òun ni abbreviation.
Òun la abbreviation ẹ̀.
So ní àbá ti ra go Pepsi.
Tó bá ti ra àgbo Pepsi kan, ó ti dáwó fún wọn.
Akramakumullah. Òun náà lẹ́fi sọ fún wa pé aláhíní gáfìlà.
Bẹ́ẹ̀ni.
Ràn wọ́n lọ́wọ́.
Akramakumullah.
Allahu
Gbogbo nǹkan ìlú yẹ kí mùsùlùmí tají sí.
Ah, nígbà tá à ní wa.
Àkànṣùn kalẹ̀ àwọn watọ́.
So bó ṣe bí yẹn ṣe rí nìyẹn.
Akramakumullah.
Látara protocolati Soyoniya.
Suhyuniya. Akramakumullah.
Òun ni.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́sà. Bàbá Mọ̀lánà Sheikh Adam, ọ̀rọ̀ wọn náà ni ẹ̀ ń sọ fún wa látijọ́ yìí. Àlékún kí àlékún gẹ̀ kó máa bá bàbá alágége tàná. Bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim.
Wallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Adamallahu hayatahu wa nasara.
Ọ̀rọ̀ yín náà lódidi ọ̀rọ̀. Ọlọ́run má gbọ́rọ̀ lẹ́nu yín, má gba sáà lọ́wọ́ yín, má jẹ́ jábọ́. Òkè tẹ́ ń bẹ náà ní kọ́lọ́n jẹ́ máa bẹ. Àlékún àláfíà tẹ̀mí gígùn àti ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n má sọ pé òun ò ṣe mọ́. Laqad ja'akum li ilafi qad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Allah la ilaha illa huwa alayhi tawakkaltu rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعم من جوع وآمن من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات لهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.